Dùn tó.
Oyigiyigi Olúọ̀run, tó bá yáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìgbà móríkì rẹ̀ o, báwo ni ìbá ṣe dùn tó?
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Àbẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ẹwà tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ kì yóò jànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwa ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Lọ́ba, lọ́ba o, Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá a dúpẹ́ o.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá. Bàbá. Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Orí mi tí kò kọ fìlà, fara mi tí kò kọ aṣọ, fẹsẹ̀ mi tí kò kọ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Orí mi tí kò kọ fìlà, fara mi tí kò kọ aṣọ, fẹsẹ̀ mi tí kò kọ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Gbogbo ọ̀nà ẹ ṣé.
Bàbá.
Gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba ayérayé, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó yẹ láti mọ̀ láti máa gbéga, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o fún títóbi rẹ lórí ayé wa. Nítorí pé ìwọ kò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni lórí ayé wa, ìwọ kò fi rẹ fèrè gbígbẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìwọ kò sì ní fi ìyìn rẹ fèrè gbígbẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Á dá gbogbo ògo rẹ padà ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. A tún ti dé síwájú rẹ, Bàbá, ṣàánú fún wa, ọmọ ṣàánú fún wa, ẹ̀mọ́ ṣàánú fún wa. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti ọ̀nà rere la béèrè fún, Olúwa fi bá wa ṣe. Jẹ́ ká rọ́wọ́ agbára rẹ, jẹ́ ká rọ́wọ́ ìyanu rẹ, jẹ́ ká rí títóbi agbára rẹ. Ìwọ gangan tìkára rẹ, ó yá fi àjùlọ rẹ hàn. Kún ẹnìkọ̀ọ̀kan wa fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ayé ẹnìkọ̀ọ̀kan kó sì mọ̀ fọ̀ nínú ògo. Nípasẹ̀ ọ̀rọ̀, nípasẹ̀ orin, nípasẹ̀ àdúrà wa, ayé ẹnìkọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ sí fọ̀n tògótògó. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, tó kó ti gbàdúrà títí láàmú iye orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń tẹ̀síwájú ní ẹsẹ̀ Bíbélì wa, ìyẹn Mark orí 10, ẹsẹ̀ 46 dé 52. Ó kù ẹsẹ̀ méjì péré tí a fi kúrò nínú ìwé Mark yẹn kan náà, orí 10 yẹn.
So mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì jáde, wọ́n sì wá sí Jẹ́ríkò.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò
Bí ó sì ti jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀
pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn,
àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bàtólómì afọ́jú, ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, Ó ń ṣagbe.
Bàtólómì afọ́jú, ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé,
Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, Jésù ọmọ Dáfídì, Ṣàánú fún mi.
Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ sì bá wípé
Ọ̀pọ̀lọpọ̀ sì bá wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́.
kí ó pa ẹnu rẹ̀ mọ́, Ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ pé,
Ṣùgbọ́n òun sì kígbe jù bẹ́ẹ̀ lọ pé,
Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ìwọ ọmọ Dáfídì, Ṣàánú fún mi.
Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí á pè wá.
Jésù sì dẹ́sẹ̀ Ó sì pàṣẹ pé kí á pè wá.
Wọ́n sì pe afọ́jú náà,
Wọ́n sì pe afọ́jú náà.
Wọ́n wí fún un pé, Tújúká, dìde, ó ń pè ọ́.
Wọ́n wí fún un pé, Tújúká, Ó ń pè ọ́.
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù,
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó dìde, ó sì tọ̀ Jésù wá.
Ó dìde, Ó sì tọ̀ Jésù.
Jésù sì dáhùn, ó sì wí fún un pé, Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Jésù sì dáhùn, ó sì wí Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran.
Afọ́jú náà sì wí fún un, Kí èmi kí ó lè ríran.
Jésù sì wí fún un pé, Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Lójú kan náà, ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn lọ́nà ní ọ̀nà. Amen. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, Kí ni ìwọ fẹ́ kí èmi kó ṣe fún ọ? Amen. Lẹ́yìn gbogbo ìlàkàkà Bàtílómì láti ṣalábàápàdé Jésù, láti jẹ́ pé kí Jésù kó dá lóhùn, nígbà tí Jésù dáṣẹ̀ dúró láti dá lóhùn, Jésù ò rojọ́ púpọ̀. Ẹ rí i pé mo sọ lánàá, mo ní Jésù ò ráyè débi pé ọmọ wéṣẹ̀ àkókò. Ohun tó béèrè ni wípé, kí ló fẹ́ kí n ṣe fún ọ? Kò béèrè wípé kí ló orúkọ rẹ, ta ni ọ́, ibo ló ti wá, ọmọ ta ni ọ́, ta ni bàbá, ta ni ẹbí, ta ni ìyá rẹ. Kí ni tó ń ṣe? Kò béèrè gbogbo eléyìí. Ohun tí Jésù béèrè ni wípé, kí ni o fẹ́ kémi kí n ṣe, kí ni o kí n ṣe fún ọ? So ntí ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká dìmú láàrin ẹ̀ tọ́lọ́run fẹ́ kó yé èmi àti ẹ̀yin ni wípé òun ò ní nǹkan ṣe pẹ̀lú ìran bí tá a ti gbé jáde, pẹ̀lú ẹni tá a jẹ́, pẹ̀lú èèyàn tá a jẹ́, èdè wo la jẹ́, ọmọ ìlú wo ni wá, ọmọ orílẹ̀-èdè wo ni wá, èèyàn dúdú ni wá ni àbí èèyàn funfun ni, ọmọ olówó ni àbọ̀mọ tálíkà, ẹ̀ bẹ́ẹ̀ tí pé ẹni tó ní òbí ni àbẹni tí ò lóbìí, ẹni tó ní ìran ni àbẹni tí ò ní ìran, ẹni tó ní ẹbí ni àbẹni tí ò ní ẹbí, ẹni tó níṣẹ́ lọ́wọ́ ni àbẹni tí ò níṣẹ́ lọ́wọ́, oníjọ ni àbó oníjọ, ọjọ́ mọ̀ ìjọ ni àbọ̀ jẹ́ pásítọ̀, ọjẹ́ ìmọ̀ọ́mù ni àbọ̀ jẹ́ àfà, àbọ̀ jẹ́ ọmọ lẹ́yìn àfà bí ìmọ̀ọ́mù tó ń kírun lẹ́yìn ìmọ̀ọ́mù, ọjẹ́ ẹni tí ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni. Èèyàn yóò wù kó jẹ́, ìyẹn ọ̀kan bá ìyẹn ọ̀kan Ọlọ́run, ìyẹn ọ̀kan Jésù. Ohun kan ṣoṣo tó kàn ní wípé kí ni ìgbàlà ayé rẹ̀. Ohun kan ṣoṣo kan ní wípé kí ni kí ayé rẹ̀ kó rójútùú, káyé rẹ̀ kó nítumọ̀, kó sì wà lálàáfíà. Ohun kan ṣoṣo tó kàn ní wípé kí ni kí ayé rẹ̀ kó mọ ní ìtẹ̀síwájú rere, kó sì mọ dàgbà, kó sì mọ gbinlẹ̀ sí, kó sì mọ gbòòrò sí nínú ògo àti nínú ọlá àti nínú ohun gbogbo tí ń ṣe ohun rere pátápátá. Ohun tó ka ayé rẹ̀ òun náà ni wípé kí ni kó má di ẹni ègbé, ẹni ọ̀run àpáàdì, ṣùgbọ́n kó lè di ẹni jẹ́ pé sọ ní jọ́kànjọ́kàn ó padà délé láti sinmi, láti kó nínú nígbà tó bá kó nínú ayé wàhálà, òṣì, ìṣẹ́, ìpọ́njú àti ìdààmú yìí. Ohun tó kan Jésù ni wípé, àtọ́kan Ọlọ́run ni wípé o kò gbọ́dọ̀ ṣe làálàá àti ìdààmú nínú ayé yìí tán, kó wá tún kú tán, kó wá tún di ọ̀run, kó tún tún wípé tún kí ni ó tún lọ́ mọ ṣe làálàá àti ìdààmú ẹlẹ́ẹ̀kejì mọ́. Yẹn pé o gbọ́dọ̀ kúkú ẹlẹ́ẹ̀kejì nígbà tó bá ti kú nínú ayé yìí tán. Ìtọ́jẹ Ọlọ́run lógún tó kan Ọlọ́run nìyẹn. Ìtọ́jẹ Jésù lógún tó kan Jésù nìyẹn. Kí ni o fẹ́ kí n ṣe fún ọ? So nígbà tó béèrè pé kí ló kó ṣe fún un, ìbéèrè kan tí màá fẹ́ bi wá léèrè ni pé ṣé Jésù mọ̀ ìpọ́ fọ́ lójú ni? Jésù mọ̀ ìpọ́ fọ́ lójú. A kọ wípé Jésù ẹnìkan tó mọ ohun gbogbo ni. Ó rínú, ó ròde.
Yẹn pé kí Bartolome gẹ́gẹ́ kó tó pè, ó ti rí náà rí Bartolome, ó ti mọ̀ kí Bartolome ó béèrè, ó ti mọ̀ pé Bartolome ó pè òun, ó ti mọ̀ pé Bartolome ó nídìí ìrànlọ́wọ́, ó nídìí ẹ̀pù òun. Ṣùgbọ́n Jésù ò kọbi ara sí. Jésù ṣe bẹ́ẹ̀ ni pé kò rí, ó ṣe bẹ́ẹ̀ ni pé kò mọ̀, ó ṣe bẹ́ẹ̀ ni pé kò kíyèsí, ó ṣe bẹ́ẹ̀ ni pé kò mọ̀ wípé ẹ bẹ́ẹ̀ sì pé ẹnìkan bẹ tó nídìí ìwòsàn àbí ìgbàlà. Ó ń tẹ̀síwájú ọba tiẹ̀ lọ nírètí wípé kí ni Jésù fẹ́ kí òun gan fúnra ara rẹ̀ kó jàjàbọ́. Jésù fẹ́ kí gbogbo ayé, kí gbogbo èèyàn, kí wọ́n kẹ́kọ̀ọ́ lára Bartimaeus afọ́jú wípé kí ni èèyàn ni mọ́ jàjàbọ́ kúrò lọ́wọ́ ogun, ayé ọgbà kéèyàn bọ́ lọ́wọ́ ogun. Èèyàn ni mọ́ jàjàbọ́ láti gba ògo, ayé ọ̀fẹ́ kéèyàn kó gba ògo. Èèyàn ni mọ́ jàjàbọ́ láti rí ògo lò, ayé ìfẹ́ kéèyàn kéèyàn orógo lò. Èèyàn ni mọ́ jàjàbọ́ láti dépa ìjọba ọ̀run, láti dé ìjọba ọ̀run. Kò sẹ́nìkan tí wọ́n fẹ́ kéèyàn kó dé ìjọba ọ̀run. Ènìyàn ni mọ́ jàjàbọ́ láti rí ojú rere àti ìgbàlà Ọlọ́run. Kò sẹ́nìkan tí wọ́n fẹ́ kéèyàn kan kó ṣe kíni o, kó rí ojú rere àti ìgbàlà Ọlọ́run. Amen. Jésù fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Bartimaeus wípé kí ni ohun tí ẹ̀ bá bá lọ sọ́jà nìyẹn mọ́ mójútó, èyàn mójútó ariwo inú ọjà. Jésù fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Bartimaeus nípa wípé kí ni gbogbo yòówù kó káwọn yẹn lè máa ṣe sí ọ, orúkọ yòówù kó kó lè fi pè ọ, èébú yòówù kó kó lè máa bú ọ, gbogbo ẹ̀gbin yòówù kó kó lè máa dà sí ọ lára, ìkan ṣoṣo ẹ̀kọ́ jọlógun ni wípé kí ni Ọlọ́run tí wọ́n ń ké pè ní ọ̀sán àti ní òru yẹn, ohun tó ń retí lọ́dọ̀ rẹ̀ yẹn, bó ní Ọlọ́run yẹn yóò sì dán lóhùn tí nǹkan tó ń retí látọ̀dọ̀ Ọlọ́run yóò fi tì ọ́ lọ́wọ́. Ọ gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun kan kó dí ọ lọ́wọ́ láti sọ Jésù di ẹni tí ó dàsẹ́ dúró lórí ọ̀rọ̀ rẹ̀, láti sọ Ọlọ́run di ẹni tí ó ṣe kí ni, tí ó sọ wípé ọmọ ètò ariwo tó pa ó ṣe kí ni o, ó tó, kí ni tó fẹ́ kí n ṣe fún ọ. Amen. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tó jẹ́ wípé kí ni wọ́n ń gbàwẹ̀ tọ̀sán tòru, wọ́n ń gba biribiri, wọ́n ń gba biribiri, wọ́n ń gba pupa, wọ́n ń gba funfun, wọ́n ń gba yẹ́lò, wọ́n ń gba green. Kò tí ì sí kọ́lọ́ àwẹ̀ tí mo ti gbà tán, kò tí ì sí orí òkè tí mo ti gùn tán. Ṣùgbọ́n títí di òní olóńdà ń sọ̀rọ̀ yìí, Jésù ò tí ì dàsẹ́ dúró lórí ọ̀rọ̀ ayé wọn. Ọlọ́run ò tí ì dìde lórí ọ̀rọ̀ ayé wọn. Ọlọ́run ò tí ì ṣe bẹ́ẹ̀ pé wọ́n ò rí wọn. Kí ní ìdí? Kò sí nǹkan méjì ju wípé kí ni níbi tí wọ́n gbé ń gbàwẹ̀ tọ̀sán tòru, tí wọ́n ti gbé ń gbàdúrà tọ̀sán tòru, tí wọ́n ti gbé ń gba biribiri, tí wọ́n gba oríṣiríṣi àwẹ̀, pupa, funfun, kọ́lọ̀, yẹ́lò, gírìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni tí wọ́n ṣe? Wọ́n ń kọbi ara sí ẹ̀gàn táwọn èèyàn gan wọ́n. Wọ́n ń kọbi ara sí èébú táwọn èèyàn bú wọn. Wọ́n ń kíyèsí ọ̀rọ̀ táwọn ènìyàn sọ nípa wọn. Nípasẹ̀ léyìí, wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé. Ẹlòmíì yóò ti pàṣẹ bẹ̀rẹ̀, yóò bínú, yóò mọ kanra. Ẹlòmíì ó ti tún pàṣẹ bẹ̀rẹ̀, ó ń jà pẹ̀lú àwọn mìíràn. Ṣé mo jẹ́ bí ẹgbẹ́ rẹ ni? Sọmọ orí tí èmi ṣe ni tí ẹ bá ṣe bó ṣe jẹ́ ìyá ìyá nígbà tí yàrá bá gbé ní sálẹ̀ kékeré aago orí ẹni yọba lọ mú tàn, òun ó fi hàn wípé kí ni òun iṣẹ́ ẹgbẹ́ rẹ̀, òun ti ṣe kí ni, òun iṣẹ́ tí yàn máa ń rí fín, yọba lọ jà. Ibi tó ti lọ jà yẹn, ó ti sọ ìgbàlà rẹ̀ nù. Amen. Ẹ jẹ́ dídó. Amen. Níbi tí ó ti gbé ń gbàdúrà kíkan kíkan kíkan, táwọn èèyàn fi ìgbé ayé rẹ̀ bu, tí wọ́n fi ìgbé ayé rẹ̀ yẹ̀yẹ́ rẹ̀, ó ti ṣe kí ni, ó ti bínú. Òun náà ti wá gbé ayé wípé òun èso ọmọ lọlé lọ mẹ́sì wá, òun náà dáhùn. Ibi títí gbé ń dáhùn, ó ti sọ ìgbàlà rẹ̀ nù níwájú Ọlọ́run. So Jésù fẹ́ kí ó yé mi àti ẹ̀yin nípa ọ̀rọ̀ Bartimaeus. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni bí Jésù ti wọ bó ṣe ń jáde kúrò ní Jẹ́ríkò, tó ń wọ, tó ń tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ̀, ó rí Bartimaeus. Ọmọ yìí, ọmọ bò ní ọkàn Bartimaeus ṣe kí ni, ó sì ń gbòǹgbẹ àti rí òun àti ríran. Ṣùgbọ́n Jésù ṣe kí ni, kò sí bẹ́ẹ̀ ni kó mọ̀, ó ń tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ púpọ̀. Bartimaeus wá dìde, ó ní kò sí tọ́jọ́ ta ni, kí ni tí ń ṣẹlẹ̀? Wọ́n ní Jésù ti Násárẹ́tì ni. Aha, Jésù ti Násárẹ́tì, ó ní lọ́bì kankan. Èmi àti ẹ nígbà tá a bá wà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí iye wa kọ́ mọ sí láti mọ̀ wípé kí ni ohun tó jẹ wá lógún, òun náà ni ìgbàlà Ọlọ́run fún ayé wa. Ogun tí ń bá ayé wa fà, bó ni ogun yẹn á sì borí rẹ̀ ló yẹ kó jẹ wá lógún. Kì í ṣe wípé hàn aṣọ kan náà ni mò ń wọ lọ church lójoojúmọ́, àwọn èèyàn wá fi mí sí yẹ̀yẹ́ lọ́mọ ló yẹ kó jẹ ológun. No, no.
Gbogbo eléyìí kì í ṣe nǹkan tó yẹ kó kọbi ara sí. Ọba àmọ́ wo ìkísà lọ ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, táwọn ìkọ́ àwọn ọmọ fi ọ́ ṣe ẹbí kíni ọkọ̀ yẹ kó mójútó lélẹ̀. Nítorí yẹ kó mójútó ní wípé kíni Ọlọ́run tí wọ́n ti torí ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì láti mọ képe, láti mọ jọ́sìn fún, láti mọ yìn, láti mọ wá ojú rere, láti mú ọ kúrò nínú ogun tó wà, òun ló yẹ kó kọjú mọ́. Àyàn ń fi mí ṣe ṣọ́ọ̀ṣì lójoojúmọ́ nígbà tí gbogbo èèyàn bá ń dáwó, èmi nìkan lèmi ṣe kíni, lèmi dáwó, mo máa ń jókòó sójú kan náà. Ìyẹn ọ̀kan kò yẹ kó kọbi ara sí gbogbo àwọn eléyìn. Nítorí yẹ kó kọbi ara sí ni wípé àní bò ní Ọlọ́run ṣe mú wọn náà kò ní ojú kan náà tí ó ṣe kíni o, tí ó wà. Amen. Ara àwọn nǹkan tí Jésù fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Bàtílómì nìyí, tí ò fi dá sí ti Bàtílómì nígbà tó wọlé, tó fi fi sílẹ̀, tí ò fi ṣe bẹ́ẹ̀ pé wọ́n gbọ́ nígbà tó gbé lákọ̀ọ́kọ́, tó fi ń tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ pẹ̀lú bí Bàtílómì ṣe ń gbòǹgbẹ àti rí tó sì mọ̀ pé Bàtílómì ń gbòǹgbẹ àti rí gbàlà látọ̀dọ̀ rẹ̀. Ọmọ ìpọ́jọ́ ti pé tí Bàtílómì ti nírètí, tó ti nígbàgbọ́ wípé kí ni ìjọkànjọkàn òun ó pàdé ta ni o, òun ó pàdé Jésù, ayé òun yóò sì yí padà tó ń bá ti pàdé rẹ̀. Jésù mọ̀, ṣùgbọ́n ó sì bẹ́ẹ̀ ni pé wọ́n ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ. Jésù mọ̀ tá à ń là kọjá, Ọlọ́run mọ̀ tá à ń dojúkọ, Ọlọ́run mọ̀ tó ń ṣẹlẹ̀ sí wa. Kì í ṣe pé kò mọ̀, ó ń wò wá níran, kì í ṣe pé ó ń wò wá níran, ṣùgbọ́n ó fẹ́ kí a gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ láti lè jàjà bọ́ lọ́wọ́ ogun yẹn, kí ogun yẹn kó má tún padà borí wa ní ẹ̀kejì. Ó fẹ́ ká jẹ́ alágbára nínú ogun yẹn, ká lè bá lè borí ogun mìíràn tí ó tún tó dé wà wájú. Nítorí pé kí ni, nígbà tí ogun kan bá ṣẹ́, ogun mìíràn tún ṣe kí ni o, yóò tún dìde. Tó bá sì jàjà bọ́ kó borí ogun tí ń bẹ níwájú rẹ̀ lọ́wọ́ àti borí ogun tí ń bẹ ní tí ń bọ̀ lẹ́yìn rẹ̀, yóò nira. Nítorí pé tó bá ti ṣẹ́gun ogun kan tán, ogun mi yóò tún dìde tó àtún wá burú ju ti tàlákọ̀ọ́kọ́ lọ. Ṣùgbọ́n tó bá fi lè rí tàlákọ̀ọ́kọ́ ṣẹ́ náà ni yóò fún ọ ní okun àti agbára láti lè rí tẹ́lẹ̀ kejì ṣẹ́. Èyí ni wọ́n kó bá àwọn ènìyàn táwọn èèyàn tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi mọ́ pàdánù ògo wọn pátápátá. Nígbà wọn sọ pé wàhálà yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù, àwọn ò lè ṣe kíni. Wọ́n wá sọ pé àwọ̀ wà wọ̀rọ̀ kọ̀, wọ́n fi ṣàdá yẹn ni wípé kíni, Ọlọ́run ọkọ̀ àjò. Wọ́n wà lọ síbi tí wọ́n tí ó yẹ kí wọ́n lọ, àti bẹ̀ wọ́n lọ fara kó ní tí ó yẹ kí wọ́n kó wàhálà tó wà tó burú ju èyí tí wọ́n là kọjá yóò wà wọnú ayé wọn. Lóòótọ́ wọ́n lè lówó lọ́wọ́, lóòótọ́ wọ́n lè ní fọkàn, wọ́n lè ní ohun tí wọ́n fẹ́ ní, ṣùgbọ́n ìdààmú bẹ̀ ni ò ní ṣe fẹ́nu sọ. Wọ́n àmọ́ sọ pé sọ káwọn ti wà ní ipò táwọn wà tẹ́lẹ̀ gangan, ó sàn ju tí àwọn ṣe kíni, ìta àwọn sì lọ ṣe lọ. Nítorí pé wàhálà tí wọ́n lọ tọrùn bọ̀ ó tún burú ju wàhálà tí wọ́n ní nígbà tí wọn ò tí ì ṣe gbogbo tí wọ́n lọ ṣe yẹn. Amen. So nítorí pé wọ́n wò wípé wàhálà àti mọ́ retí ti Jésù Kristi àti mọ́ retí ti Ọlọ́run yẹn ó ti pọ̀ jù. Ọlọ́run pẹ́, Jésù pẹ́, Jésù ọ̀pẹ́, Ọlọ́run ọ̀pẹ́. Ó fẹ́ sọ́jà lágbára, ó fẹ́ sì ọ jìnnà lọ́pàá tó fi jẹ́ pé kíni ó fi ń wọ ọ̀ràn náà wípé sọ àníṣe ìwọ gẹ́gẹ́ fúnra rẹ sọ̀rọ̀ rẹ jàjàbọ́, sọ̀rọ̀ rẹ alágbára nínú ogun yìí. Nítorí pé kíni ètò jójó wájú yẹn ó jù bẹ́ẹ̀ lọ. So ogun tí ń bẹ níwájú rẹ, tó bá fi lè sọ̀rọ̀ rẹ alágbára nínú rẹ̀, kò sí àní-àní, èyí tí ń bọ̀ lẹ́yìn èyí tí ń bẹ wájú rẹ̀ yìí, ó borí rẹ̀ lọ́wọ́ kan. Nítorí pé kíni ó ti ní òye nípa ogun yẹn, ó ti ní òye nípa wàhálà, ó ti ní òye wípé kí nípa àṣírí Sátánì, ó ti ní òye nípa ènìyàn. Lónìí kò sí kan méjì tó ń ságbára mi ju wípé kí ni àwọn ìlàkọjá tí mo ti là kọjá lọ. Àwọn kan bẹ àìlè faradà, àìlè tẹ̀síwájú nípa jíjàjàbọ̀ nínú ogun, ó sọ wọ́n jẹ́ tó jẹ́ wípé kí ni wọ́n kó pátápátá nínú ìrìnàjò Kìrìsìtẹ́nì. Wọ́n á fẹsẹ̀ rìn káàkiri tó wọ́n wò wípé wàhálà yìí ti pọ̀ jù. Wọ́n á kó nínú àdúrà, wọ́n kó nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á sì kí ni wọ́n á jẹ́ wọ́n á fẹsẹ̀ gbálẹ̀ káàkiri nípa kí kó nípa fífà sẹ́yìn nínú àdúrà, nípa fífà sẹ́yìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, nípa tí dẹ́kun àti mọ́ wá ojú rere Ọlọ́run, nípa tí padà sẹ́yìn láti mọ jàjà yìí pé káwọn jàjà bọ́, ó wá mú kí ogun kó borí wọn pátápátá. Nítorí pé kí ni ìgbà tí ọba ti sinmi láti mọ tẹ̀síwájú nínú àdúrà gbígbà, nípa kíkà náà ọ̀rọ̀ Ọlọ́run, nípa tí dojúkọ ogun tó ń bá ọ fínra yẹn tó dó níwájú rẹ yẹn, kò sí àní-àní, ó rí wípé kí ni ogun yẹn yóò padà borí irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Tógun bá wá borí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, ẹ mọ̀ kan tí ó ṣe, yóò wà fún àwọn ayé àwọn ènìyàn, yóò fún wọn padà débi wípé Ò ní lè mímọ́, nítorí pé ó tún mọ̀ pé tó wọ́n bá fún wọn pa, ó ṣeé ṣe kí wọ́n ṣe kí ni, kí iye wọn tún ṣí padà, kí wọ́n wá múra, kí wọ́n dìde gìrì lẹ́ẹ̀kan náà láti sọ pé àwọn jàjàbọ̀. Òun ànífẹ́ kí wọ́n jàjàbọ̀ rárá rárá àtọ̀ lábẹ́ bó ti wù kó rí, yóò wá fún wọn ní àfúnpa. So Jésù béèrè wípé, kí ni ohun tí o fẹ́ kí n ṣe fún ọ? So tí wọn náà bá jàjàbọ̀ títí tó bá dé level kan, ó rí pé Ọlọ́run sọ fún ọ wípé kí ni, ọmọ, ó tó gẹ́, kí ló fẹ́ kí n ṣe fún ọ? Ṣùgbọ́n tó bá tí ìjàjàbọ̀ láti dé level tó yẹ kó dé, Ọlọ́run ò ní fìgbà kan bi ọ́ léèrè pé kí ló fẹ́ kí n ṣe fún ọ. Ọlọ́run ò ní fìgbà kan bi ọ́ léèrè pé, ah, kí ni ìṣòro rẹ tí òfin tí tó fi ń ja gbogbo ìjà wọ̀nyí. Ọlọ́run sì tún máa wọ ọ̀rọ̀ náà títí tí iyè rẹ̀ ó fi ṣí, títí tí ó fi ní òye, títí tó fi mọ̀ wípé kí ni, àníṣe o nídìí láti dìde àti láti dúró lórí ẹsẹ̀ rẹ láti lè borí ogun. Ẹ má ṣe gbàgbé tó sọ, ó ní ẹ dojú ìjà kọ èṣù, yóò ṣe kí ni, yóò sá. Kò sọ wípé ẹ sá níwájú èṣù. Tó bá ní kẹ́ ẹ dojú ìjà kọ èṣù, yẹn ni pé ẹ dojú ìjà kọ ogun tó dojú kọ yín, ogun yóò ṣe kí ni o, yóò sá. Ogun tó dojú kọ ènìyàn, ogun tí èèyàn dojú kọ, Sátánì èṣù ọ̀tá òdodo ènìyàn ló wà lẹ́yìn rẹ̀. So tó bá sì dojúkọ kó lè borí rẹ̀, kò sí àní-àní, ìyẹn tó ń retí látọ̀dọ̀ Ọlọ́run kò lè tì ọ́ lọ́wọ́ o. Èyí tó pé tó bá tì ọ́ lọ́wọ́, òun náà ni yóò tún padà gbà kúrò lọ́wọ́ rẹ padà. Èyí tó fi yẹ kí èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa, ká múra nínú àdúrà, ká jẹ́ alágbára nínú àdúrà, nínú kíkà, nínú kíkẹ́kọ̀ọ́, nínú jíjíròrò ní ọ̀rọ̀ Ọlọ́run, nípa wíwá ojú rere Ọlọ́run àti ìrànlọ́wọ́ rẹ̀, pàápàá jùlọ láti máa béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè láti lè ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran jẹ́. Èyí yìí ni ó sọ wá di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú Ọlọ́run. Èyí tó fi jẹ́ wípé kí ni, àkókò kan tó tí Jésù sọ wípé, ọmọ, kí ló fẹ́ kí mi ò ṣe fún ọ? Tí Ọlọ́run sọ wípé, wá, kí ni tó fẹ́ kí mi kí n ṣe fún ọ? Nígbà tí Jésù béèrè pé kí ni tó fẹ́ kó ṣe, ó ti rí gbogbo làklà Bátíméù kó tó béèrè pé kí ni ó fẹ́, ó bi léèrè pé kí ló fẹ́ kó ṣe. Kí wá ní èsì Bátíméù? Ẹ gbọ́ èsì Bátíméù, àní lè sọ gbogbo ẹ̀ lónìí. So nígbà tó bá tẹ̀lé àmọ̀ tẹ̀síwájú nínú rẹ̀. Èsì Bátíméù ni wípé kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran. Amen. Rábónì, kí èmi ó lè ṣe kí ni o? Kí èmi kí ó lè ríran. Ìdáhùn ní ṣókí, ìbéèrè ní ṣókí, ìdáhùn ní ṣókí, ìbéèrè ní gbólóhùn kan, ìdáhùn ní gbólóhùn kan. Tó bá yẹ pé ló ń bá ní àròyé ní ọ̀pọ̀, ẹ jẹ́ ká yẹ láti gbàdúrà. Nígbà tó bá dọ̀la, á lọ mọ̀ tu àwọn kókó tó yẹ ká dìmú nínú wípé kí ni, Rábónì, kí èmi kí ó lè ríran. Kí ni àwọn nǹkan tí kókó tó yẹ ká mọ̀ nínú Rábónì, kí èmi kí ó lè ríran? Nígbà tí ó bá dọ̀la, á mọ̀ mọ̀. Dìde, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Fọ́ létí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí wípé ìwọ ti fi mí lọ́kàn balẹ̀ ní òní wípé kí ni, ìwọ ti dìde lórí ọ̀rọ̀ ayé mi láti yanjú ọ̀rọ̀ ayé mi. Mo mọ̀ lóore o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ ti jẹ́ kó di mímọ̀ fún mi wípé ìwọ ti rí làálàá àti ìdààmú àti ìfòòró mi. Ìwọ sì ti dìde nítorí ọ̀rọ̀ ayé mi, láti ṣe àṣepé ayọ̀ nínú ayé mi, láti yanjú ọ̀rọ̀ ayé mi, láti dá mi láre. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé èmi mọ̀ lóore, èmi mọ̀ ní oore, èmi mọ̀ lóore o, wípé ìwọ dìde nítorí ọ̀rọ̀ ayé mi, láti yanjú ọ̀rọ̀ ayé mi, láti ṣe tèmi ní àṣepé, láti ṣe tèmi ní rere ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga, mo a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé o tún fún mi lóore ọ̀fẹ́ àti àánú láti lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè mú ayọ̀ mi kún wípé kí ni, ìbànújẹ́ ayé mi ó ti dópin. Ìwọ ti ṣetán Láti mú mi kúrò nínú gbogbo tí ń jẹ́ òṣì àti ìṣẹ́ mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbé ọ ga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé òṣùbà rẹ rèé o, fún oore ọ̀fẹ́ àti àánú láti mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí ojú rẹ àti ìyọ́nú rẹ láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, èyí tó mú ayọ̀ mi kún, èyí tó fi mí lọ́kàn balẹ̀ wípé ìwọ ti gbọ́ ti tèmi, ìwọ ti rí làálàá àti ìdààmú àti ìfòòró mi, ìwọ sì ti ṣetán àní láti yanjú rẹ. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé sára rẹ rèé o, òṣùbà rẹ rèé o, sára rẹ rèé o, òṣùbà rẹ rèé o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọ̀rọ̀ ayé mi, èyí tó ká ọ lára, èyí jẹ́ pé ìwọ ti sórí ẹ̀ dìde, ǹtí wọ́n fi mí lọ́kàn balẹ̀ lórí wípé kí ni ọ̀rọ̀ ẹkún mi ó ti di ẹ̀rín, ọ̀rọ̀ ẹkún mi ó ti di ijó, ìbànújẹ́ mi ó ti dayọ̀. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ìwọ ti nà jáde láti yọ mí pátápátá kúrò nínú ìṣòro ayé mi. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ìwọ ti nà jáde láti yọ mí jáde pátápátá kúrò ní gbogbo tí ń ṣe ìṣòro àti ogun ayé mi. Ògo ni forúkọ rẹ. Àdúrà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó ṣohun ńlá, tó ṣohun yanu, èyí tí wọ́n ti nà jáde nítorí ọ̀rọ̀ ayé mi láti fà mí jáde pátápátá kúrò nínú ogun, kúrò nínú wàhálà, kúrò nínú ìdààmú ayé mi, láti fà mí jáde kúrò nínú gbogbo tí ń ṣe òṣì àti ìṣẹ́ àti ẹ̀gàn àti àbùkù ayé mi. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, mo sọ wípé o ṣé. Ẹlẹ́rù Bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ Bàbá, mo sọ wípé o ṣé. Ní gbogbo ẹ̀rọ orúkọ rẹ, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Kí ni mo béèrè fún o? Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Fi bá mi ṣe, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Bàbá, láti orí tẹ̀mímọ́ rẹ wá. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, bójú wọlẹ̀, Bàbá, dáríjì mi, ẹ á sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run àánú o, Ọlọ́run olóore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ sẹ́, Olúwa fi bẹ ayé mi wò. Àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ á fi bá mi ṣe, bójú wọlẹ̀ látòkè wá o, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá sọ mí di mímọ́ nínú rẹ pátápátá, nípa agbára àti oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga tó ṣe iyebíye jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébi tí à ń lọ. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jàjà yege gẹ́gẹ́ bí Bátíméù ṣe jàjà yege tó sì bí lè gbé kí lóhun tí ń fẹ́. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi náà fi lè jàjà yege láti lè gbọ́ ohùn rẹ wípé ọmọ, kí ni tó fẹ́ kí n ṣe fún ọ? Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí dídé, èyí tí èmi fi lè mọ jàjà yege ní gbogbo ọjọ́ ayé mi, láti lè mọ gbóhùn rẹ nígbà gbogbo wípé ọmọ, kí ló fẹ́ kí n ṣe fún ọ, àní kí ni ayé rẹ nílò. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ láti mọ gbóhùn rẹ àìní gbogbo gbà, láti lè wípé kí ni tí o fẹ́ kí n ṣe, ǹjẹ́ bí ló lè mọ sọ ohun tí ọjọ́ kan mi fún ọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, àì láti lè mọ jàjà bọ́, àì láti lè mọ jàjà yege níwájú gbogbo ogun tó ń bẹ níwájú mi, àì láti lè fi mọ gbóhùn rẹ wípé kí ló fẹ́ kí mi ó ṣe fún ọ, èyí mi sì lè mọ gbọ́ ìgbésẹ̀ ayọ̀. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, Bàtílómì, agbára kan ló wà nínú ayé rẹ̀ tí ò fi rí ti tàwọn ẹlẹ́jọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn eléèbú, àwọn ẹlẹ́gàn, àwọn yẹ̀yẹ́, tí ò fi rí tiwọn rò. So káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní rí tàwọn ẹlẹ́jọ́ wẹ́rẹ́, tàwọn afiniṣe yẹ̀yẹ́, tàwọn ẹlẹ́gàn, Tàwọn alábòsí rò nínú ìrìn àjò mi, nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ, tí ó mú mi àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ èyí tí ìfi ní rí tiwọn rò, èyí tí ìfi ní mójútó ti tiwọn nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ, nínú ìrìn àjò mi níwájú rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ rìnrìn àjò mi níwájú rẹ bó ti tó àti bó ṣe yẹ, èyí tí mo fi mọ rìnrìn àjò mi pẹ̀lú rẹ bó ti tó àti bó ṣe yẹ, láì rí tàwọn ẹlẹ́jọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ rò, láì rí tàwọn ẹlẹ́gàn rò, láì rí tàwọn alábòsí rò, láì rí tàwọn afiniṣe yẹ̀yẹ́ rò, láì rí tàwọn apọ́nilójú rò. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ rìn níwájú rẹ, èyí tí mo fi mọ rìnrìn àjò mi pẹ̀lú rẹ nínú ìfẹ́ rẹ lóòótọ́ àti òdodo rẹ, àyìn láì mójútó ti tàwọn ẹlẹ́gàn, láì mójútó ti àwọn aláìní, ẹ̀yìn láì mójútó tàwọn oníyẹ̀yẹ́, láì mójútó tàwọn adójútini, àwọn afiniṣẹlẹ́yà, àwọn apọ́nilójú, àwọn akẹ́gàn ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àlọ́ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti máa borí àwọn oníyẹ̀yẹ́, láti máa borí àwọn ẹlẹ́gàn, láti máa borí àwọn adójútini, àwọn apọ́nilójú. Bátínílòmí ó borí wọn o, àwọn afinisí yẹ̀yẹ́, àwọn ẹlẹ́gàn, àwọn adójútini, àwọn apọ́nilójú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn alọ àṣẹ lórí ènìyàn. Tẹ̀lé pé àwọn kan bẹ tí wọ́n lo àṣẹ lórí bàtí tí wọ́n sọ pé pàkúrẹ́ mọ́ ọ gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn kan wọ́n máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. So ẹni tí ó bá ní agbára Ọlọ́run nínú, ibi tó bá ti yẹ kó sọ̀rọ̀, wọ́n sọ pé tó bá sọ̀rọ̀, tó bá sọ kó gbàjú fún ọ, òun náà bá dákẹ́ nígbà tí ó yẹ kó dákẹ́. Ṣùgbọ́n tá agbára tí ń borí àwọn yẹn bá ń bẹ nínú ayé rẹ, wọ́n sọ pé panu mọ́, wọ́n sọ pé kò sí tọ́jọ́ ní ìpanu mi mọ́. Wọ́n ti ṣe fún mi. A wà ní ilé ẹjọ́ kan tá à ń rojọ́, lọ́ọ̀yà wa sọ fún mi pé ẹjọ́ mi ti pọ̀jù, pé kí n dákẹ́. Mo ní kí ló dé tí fi dákẹ́? Ìyìn dákẹ́. Òun rojọ́ tí à ń rojọ́, kálukú ń jà fún ẹ̀tọ́ rẹ̀ ni. Lọ́ọ̀yà yẹn sún mẹ́yìn fún mi. So tẹ́lẹ̀ kọ́kọ́ bá sí agbára ẹ̀yìn sí nǹkan tí mo gbójúlé o, ohun kan tí mo gbójúlé ojú náà ni orúkọ Jésù lọ àti Ọlọ́run o. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni bí mo ṣe sọ fún un, tí ẹ bá ṣe pé títọ́ Ọlọ́run tó pẹ̀lú mi ni, ó lè wá ẹ̀sùn kà sí mi débi lọ́ọ̀yà ni. Kí ni mo ní, ta ni mo mọ̀? Ṣùgbọ́n torí pé mo ní Ọlọ́run tó fi mi lọ́kàn balẹ̀, mo sì ní Jésù tó fi mi lọ́kàn balẹ̀, ó ní kí n pa ẹnu mi mọ́, nípa ẹjọ́ mi ti pọ̀ jù. So èmi ní èmi ò lè pa ẹnu mi mọ́, màá sọ̀rọ̀, màá tún sọ sókè jù bẹ́ẹ̀ lọ, nítorí pé kí ni kálukú jà, ọ̀ ń jà fẹ́tọ̀, èmi náà ń jà fẹ́tọ̀ ti tèmi. Kí wàá ní ó ṣe mọ́ kí n pa ẹnu mi mọ́? Iwájú adájọ́ la wa o. Bó ṣe sún sẹ́yìn ni wípé alákòóbá lélẹ́yìí o. So tí ó bá sí agbára Ọlọ́run nínú ayé rẹ, wọ́n pa ẹnu rẹ mọ́, sọ pé panu mọ́, wọn ló sì panu mọ́. Ṣùgbọ́n tágbára bá ń bẹ lẹ́nu nínú ayé rẹ, wọ́n sọ pé kó panu rẹ mọ́, ó ṣe bí bàtínú mi pé sórí yín ò burú sa, ẹ kọ́ wájú mi, ọ wà tó wá pariwo sí jù bẹ́ẹ̀ lọ. So káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa borí àwọn ẹlẹ́gàn, àwọn adójútì ni, àwọn afiniṣẹ̀sín, àwọn alo àfọ̀ṣẹ lórí ayé ènìyàn láti máa pani lẹ́nu mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbà láti máa borí gbogbo wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa borí àwọn ẹlẹ́gàn, láti máa borí àwọn oníyẹ̀yẹ́, láti máa borí àwọn adójútini, láti máa borí àwọn afiniṣẹlẹ́yà, láti máa borí àwọn apọ́nilójú, àwọn tí wọ́n lo agbára ewé àti egbò, àwọn tí wọ́n lo ipò wọn àyè láti máa fi borí, láti máa pọ́nilójú, láti máa pa lẹ́nu mọ́. Agbára tí láti máa borí wa gbé wọ̀ mí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti máa borí wọn. Ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa borí wọn yá gbé wọ̀ mí òjijì. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o láti máa borí gbogbo àwọn ìkà ènìyàn, àwọn apọ́nilójú, àwọn afiniṣẹlẹ́yà, àwọn afiniṣẹ̀sín, àwọn adójútini, àwọn awọ́nilẹ̀, àní àwọn tí wọ́n mọ̀ lo ipò wọn àyè láti máa fi gbàgbára, láti máa fi pọ́nilójú, láti máa fi pa lẹ́nu mọ́ débi tó yẹ kí o sọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára láti lè máa borí wọn ní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò ní lè dá mi dúró, tẹ́nikẹ́ni ò ní lè pa mí lẹ́nu mọ́ nígbà tí mo bá ń tẹ̀síwájú nínú àjò ògo mi. Èyí tẹ́nikẹ́ni ò ní lè dá mi dúró, tẹ́nikẹ́ni ò ní lè pa mí lẹ́nu mọ́ láti wọnú ògo mi àti láti gba ògo mi padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí ẹnikẹ́ni ò fi lè dá mi dúró àbí pa mí lẹ́nu mọ́ láti gba ògo mi padà, láti gba ẹ̀tọ́ mi padà, láti gba ìpè mi padà, láti gba ire mi padà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò fi lè dá mi dúró, èyí tí ẹnikẹ́ni ò fi lè pa mí lẹ́nu mọ́, àyè láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, láti gba gbogbo tí ń ṣe ìpín mi padà, láti gba gbogbo tí ń ṣe ire mi padà, láti gba gbogbo tí ń ṣe ògo mi padà. Àyè láì kù sí gan, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ibi. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ibi, àwọn ìkà ènìyàn, àwọn èèyàn búburú. Tí ẹ mọ̀ tá à ń pè ní ẹ̀rù? Ta ló mọ̀ tá à ń pè ní ẹ̀rù? Jìnnìjìnnì, ẹ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ń gbọ́ ẹ̀rù ńlá, yẹn ní wípé kí ni ẹ̀rù? Nǹkan tí máa ń dẹ́rù bàyàn, nǹkan tí gbogbo tí àwọn èèyàn máa ń sá fún. Jìnnìjìnnì, nǹkan tí a pé táwọn èèyàn bá ti rí báyìí àbí tí wọ́n bá gbúrò rẹ̀, wọ́n mọ̀ gbọ̀n ni. Èyí tí máa ń mú kéèyàn mọ̀ gbọ̀n, jìnnìjìnnì. Jìnnìjìnnì yẹn, ń máa da ẹlòmíì lọ, ń máa dọ́pọ̀lọ́ ẹlòmíì rú débi kó sọ kì í mọ tí ó ṣe mọ́. Amen. So, àti èmi àti ẹ, níwọ̀n bá tó jẹ́ pé Ọlọ́run la fi ṣe agbára wa, la fi ṣe ìgbẹ́kẹ̀lé wa, jẹ́ pé Ọlọ́run yìí là ń ké pè láàárọ̀, lọ́sàn-án, lóru, láìsinmi àti lásàárẹ̀. Ó yẹ ká lè jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì fún àwọn nǹkan ènìyàn yẹn pé tí wọ́n bá ti ń gbókọ wa lásán àbí tí wọ́n bá ń gbúrò wa lásán láti pé wọ́n ti rí wa, àyà wọn kọ́ mọ já pù pù pù, kí wọ́n mọ gbọ̀n, kí wọ́n mọ tó ara. Bó jẹ́ kó rí nìyẹn. Nítorí pé kí ni? A kọ́ wípé ọmọ Ọlọ́run làwa ń ṣe. So kì yóò sóhun kan ní ti ibi tá ó ṣe sí wa tí ó lè ṣe wá nìkan. So àwọn tí wọ́n bá ń gbé ìgbésẹ̀ bí nípa wa, àwọn ló yẹ kí wọ́n mọ fọwọ́ ara wọn ṣe ara wọn, tó pé ọ̀rọ̀ Ọlọ́run wípé wọ́n gbẹ́ kòtò, wọ́n ti sínú rẹ̀. Wọ́n wá wọn sílẹ̀, àwọn tí kan wọ́n kù sínú ẹ̀, wọ́n jẹ tàkúté, àwọn ni wọ́n ti sára wọn bọ̀. Ó yá, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ mi, gbàdúrà yìí dáadáa o. Kì í ṣe wọlé yẹ kọ́ mọ gbúrò Sátánì, kọ́ mọ gbúrò àwọn ẹni ibi tọ́ àmọ́ gbọ̀n. Nínú àwọn lẹ́yìn kí wọ́n mọ gbúrò rẹ, kí wọ́n mọ gbọ̀n, kẹ́rù ọmọ bà wọn, káyà wọn mọ já. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ìkà ènìyàn, àwọn ènìyàn búburú, àwọn oníṣẹ́ ibi pátápátá àti Sátánì àti ìjọba òkùnkùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, èyí tí ó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ibi, fún gbogbo àwọn ènìyàn búburú ni, fún gbogbo àwọn ìkà ènìyàn, fún gbogbo àwọn adánilóró, fún gbogbo àwọn ìgbìmọ̀ ìjọba Sátánì àti Sátánì àti ẹgbẹ́ ọgbẹ́ àti ìgbìmọ̀ rẹ̀ òkùnkùn gbogbo pátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí ó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn èèyàn búburú wọ̀nyí, fún gbogbo àwọn ìjọba òkùnkùn pátápátá, àti fún gbogbo tí ń jẹ́ ogun ègún àti májẹ̀mú ìran pátápátá, fún gbogbo àwọn tí ń jẹ́ àwọn apọ́nilójú, àwọn anìlára, àwọn ayọnilẹ́nu, àwọn gbógun tì ní, àwọn adánidúró sójú kan náà. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, kó wá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì àti fún gbogbo àwọn èèyàn bí pátá gbogbo níbi gbogbo níbikíbi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń gba ire, èyí tí ń gba ẹ̀tọ́ ní padà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí àwọn èèyàn ń rí, tí ẹ pé táwọn èèyàn bá ti rí mi, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi, wọ́n mọ̀ dá padà fún mi láì ṣe àwárí. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi padà ní kúkúrú èdè. Kún mi fún kíni o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kówù tó lè wà lọ́wọ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, èpè mi, àníire mi, ògo mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, bàbá. Ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, láti gba gbogbo tí ń ṣe ìpín mi padà, láti gba gbogbo tí ń ṣe èrè mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, kémi kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kí n sì bẹ̀rẹ̀ sí gbóhùn rere ṣe láì mú ìnira àti wàhálà kankan dání, kí ìran rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì sí ìdádúró àbí ìdènà kankan fún mi mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ayérayé, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Jésù Kristi, gbogbo agbára ayé tó bẹ̀rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní láti àkókò lọ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó yá, kémi kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Gbogbo ìran rere mi, ẹ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Ẹ̀rí rere mi gbogbo, ó yá, kó bẹ̀rẹ̀ fún mi láì mú ìnira kankan dání. Ó yá, àṣírí ayọ̀ gbogbo, ó yá, kó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣe fún mi pẹ̀lú ayọ̀ àti ìrọ̀rùn. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ ṣàṣírí ayọ̀ àìní gbogbo ọ̀nà mi, àìní láti mọ gbogbo, láti mọ mú ọ̀rọ̀ rẹ̀ mi gbogbo wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Ó láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà àti nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo àsìkò yòówù kó yẹ, níbi gbogbo yòówù kó yẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilẹ̀ ọjọ́ òní tún mọ́ o. Ó yá, ìwọ ọ̀run ìbùkún mi, ìwọ ọ̀run ìgbéga, ìwọ ọ̀run ṣíre mi, ó yá, ṣí pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè. Àṣẹ tó ní kí ilẹ̀ ọjọ́ òní kó yọ. Ẹ̀rí nígbà tá a bá rí ìṣẹ́jú mélòó nísìn, á rí wípé ojú ọjọ́ ó ti mọ̀lá. Àṣẹ tí ó mú kọ́ ọjọ́ òní kí ó yọ, àbí àṣẹ tí ó mú kọ́ ọjọ́ òní kí ó tó pé kò tí ì yọ, àṣẹ tí ó mú kí ọjọ́ òní kó yọ. Ó yá, àṣẹ yẹn ni mo lò. Gbogbo tí ṣílẹ̀kùn ṣe rere mi, ó yá, ṣí pátápátá. Àṣẹ tí ó mú kọ́ ọjọ́ òní kó yọ, tẹ́nikẹ́ni ò lè dá dúró pé kó má yọ. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé àṣẹ yẹn, ó yá, ṣí gbogbo ọ̀run ìbùkún àti ìgbé àti ṣe rere mi sílẹ̀ láti àkókò lọ. Ó yá, ìbùkún, ayọ̀, ìgbéga, oríire, àṣírí àkọ́bẹ̀ sì jẹ́ tèmi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àníṣe àṣẹ tó mú kí ọjọ́ òní kó yọ, àbí tí ó mú kí ọjọ́ òní kó yọ, ó tẹ́nikẹ́ni ò sì lè dá mi ojú lọ́wọ́. Ó yá, àṣẹ yẹn ni mo lò báyìí o, ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀run ṣe rere mi, gbogbo ọ̀run ìgbéga àti ìbùkún mi, ó yá, ṣí ní orúkọ ti Jésù Kristi. Ó yá, ṣí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí jẹ́ ìbùkún, ó yá, kó bẹ̀rẹ̀ sí rọ̀ lé mi lórí. Gbogbo tí jẹ́ ìbùkún kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti mi. Gbogbo tí jẹ́ ìgbéga àti ṣe kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín mi. Àní gbogbo tí jẹ́ ìbùkún ayọ̀ àti ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí jẹ́ ire ayọ̀ àlàáfíà ìgbéga, ó yá, kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tí a bá kíyèsí, ẹ rí i pé òjò ń ṣe winiwini níta. Yá káwọ́ méjèèjì sókè. Gẹ́gẹ́ bí òjò yẹn ṣe rọ̀ yẹn, ó yá, gbogbo tí ń ṣe ìbùkún mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní rọ̀ sá fún mi. Bí òjò yẹn ṣe ń rọ̀ yẹn, àṣẹ Ọlọ́run ni. Ó yá, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, ó yá, bẹ̀rẹ̀ sí rọ̀ fún mi báyìí. Kí ìbùkún ànító àníṣẹ́kù àníkùnrin kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Nítorí pé òjò tí ń rọ̀ yẹn, kò sẹ́ni tó lè kà á. Iye mélòó ni èyí bí ṣe ń bọ̀lẹ̀ yẹn, number one. Bí ṣe tó ń rọ̀ kalẹ̀ yẹn, kò sẹ́ni tó lè sọ iye kìlómítà omi tí ó sì kí ni tí ó rọ̀ dálẹ̀. Ọlọ́run nìkan ló lè sọ àti Jésù Kristi. So, kò náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí òjò yẹn ṣe ń rọ̀, yá, gbogbo tí ń ṣe ire ìbùkún mi àti ìgbéga mi, ó yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Èyí ànító àníṣẹ́kù àní àkórè àṣẹ èyí tí ẹnikẹ́ni ò ní lè kà. Ìbùkún mi, ìgbéga mi láti orí ìtẹ́ mímọ́ wá, ó yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Èyí tí ẹ pé ẹnikẹ́ni ò ní lè kà, èyí tí kò ní lóǹkà, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí òjò ṣe ń rọ̀ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ọ̀yá gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, ọ̀yá gbogbo tí ń ṣe ìgbéga mi, àṣẹ orí abẹ̀ sí rọ̀ lé mi lọ́wọ́, àní ní àní tó lẹ́yìn sẹ́kù kó bẹ̀ tí kò ṣe ẹnikẹ́ni tí ò lè kà á. Ọ̀yá gbogbo tí ń ṣe ire ayọ̀ mi pátápátá, gbogbo tí ń ṣe ìbùkún mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìrẹ̀lẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní rọ̀ fún mi báyìí ní orúkọ Jésù Kristi. Àyè bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní àní tó lẹ́yìn sẹ́kù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àní gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ìbùkún àti ìgbéga mi, àní gẹ́gẹ́ bí òjò ṣọ́nà pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀, ire gbogbo ayọ̀ mi á bẹ̀rẹ̀ sí rọ̀ fún mi lórí báyìí, á bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ní àní tó lẹ́yìn sẹ́kù tí ó tó bẹ̀ tí kì yóò sẹ́ láti gbà, èyí tí ẹnikẹ́ni ò tún lè sọ nípa rẹ̀, àní ní pípọ̀ rẹ̀ bó ṣe pọ̀ tó, Olúwa á bẹ̀rẹ̀ sí rọ̀ fún mi ní orúkọ Jésù. Á bẹ̀rẹ̀ sí rọ̀ gbogbo ìbùkún mi, á bẹ̀rẹ̀ sí rọ̀ lé mi lọ́wọ́. Àní ayé mi á bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ṣe ìbùkún mi á bẹ̀rẹ̀ sí rọ̀ fún mi láti ọ̀run wá. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí rọ̀ fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi bẹ níkàáwọ́ yín, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí ilẹ̀ ọjọ́ òní ti mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ bẹ̀ sí dá ẹ̀tọ́ mi àti ire mi padà fún mi. Mo gba ẹ̀tọ́ mi àti ire mi padà. Gbogbo yín pátá, ẹ bẹ̀ sí ṣe kí ni o? Ẹ bẹ̀ sí dá ẹ̀tọ́ mi àti ire mi àti ìpín mi padà fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Èmi náà ń sọ̀rọ̀ mọ́ pa ní àṣẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi bẹ níkàáwọ́ yín, níbi yòówù kó wù kẹlẹ̀, ọ̀yá ẹ bẹ̀ sí dá ẹ̀tọ́ mi àti ire mi padà. Àní mo gba gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi padà kó níkàáwọ́ yín. Ẹ bẹ̀ sí dá padà fún mi báyìí ní orúkọ Jésù. Àní ẹ bẹ̀ sí dá padà fún mi. Àní gbogbo yín pátá tí ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi lọ́wọ́ yín, mo gbà padà ní orúkọ Jésù. Ẹ bẹ̀ sí dá padà fún mi. Mo gbà padà, ẹ bẹ̀ sí dá padà fún mi ní orúkọ Jésù. Ẹ bẹ̀ sí dá padà fún mi. Ẹ bẹ̀ sí dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà fún mi sẹ́. Àní ẹni yòówù kó wù kẹ́ lè jẹ́, níbi yòówù kó wù kẹ́ lè wà, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi bẹ níkàáwọ́ yín, àní mo gba ẹ̀tọ́ mi padà o, mo gba ire mi padà kó lọ́wọ́ yín. Àní mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ padà fún mi àti ìpín mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí dá padà fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tálẹ́ tó pèrè ní kì í gbọ́ kì í gbà, tálẹ́ tó pèrè ní ayọ̀lẹ́nu ògo àti ṣe rere mi? Èyí dálábà àṣẹ ni mo pa. Nítorí pé àwọn tí wọ́n jẹ́ alátakò fún Mósè lọ́jọ́ kìíní àná, ilẹ̀ lanu gbé wọn mì ni. Fáráò tó ní àwọn ọmọ Ísírẹ́lì ò ní jáde kúrò lóko ẹrú kí wọ́n lọ sí ibi ilẹ̀ ìlérí wọn, òkun pupa ló pa wọ́n run. Ọ̀yá gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu ayé mi, ẹ̀yin ayọ̀lẹ́nu ògo mi, gbogbo ẹ̀yin olùdíwọ́ àbí olùdènà fún ògo àti ṣe rere mi, lónìí olónìí gangan, bí Fáráò ṣe parun ní òkun pupa, ẹ̀yin náà parun. Bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè lọ́jọ́ kìíní ṣe parun nínú ilẹ̀ tó lanu tó gbé wọn mì, ọ̀yá ẹ̀yin náà parun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu adilára àti alátakò ògo àti ṣe rere mi, gbogbo ẹ̀yin àní alágídí ogun tí kì í gbọ́ tí kì í gbà ní wípé àní kò sí tọ́jú ẹ̀ ní jẹ́ kémi orógo ní ẹ jẹ́ kí n lọ. Wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Bí Fáráò ṣe parun nínú òkun pupa ní orúkọ Jésù, ẹ parun ní orúkọ Jésù Kristi. Bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè àní bí wọ́n ṣe parun nínú ilẹ̀ tó lanu tó gbé wọn, ẹ̀yin ẹ parun bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Láì sí àwáwí àti àánú, ọ̀yá ẹ parun ní orúkọ Jésù. Fáráò sọ pé àwọn ọmọ Ísírẹ́lì ò ní lọ àní sínú ilẹ̀ ìlérí, sílẹ̀ ìlérí wọn. Ọ̀yá àní òkun pupa ló gbé mi àtúnwá àti ogun rẹ̀. Ọ̀yá gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin alátakò ògo àti ṣe rere mi, gbogbo ẹ̀yin adinára ògo àti ìran rere mi, gbogbo ẹ̀yin olùdíwọ́ ògo àti ìran rere mi, ẹ̀yin yòówù kó wù kẹ́ lè jẹ́, ọ̀yá ẹ̀yin ẹ parun báyìí látàkó ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára yín, ọ̀yá ẹ parun. Nítorí pé tí gbogbo agbára àti ogun àti ẹṣin àti kẹ̀kẹ́ ẹlẹ́ṣin àti ẹlẹ́ṣin ló parun ní òkun pupa. Ẹni àwọn Fáráò, ọ̀yá ẹ̀yin ẹ parun tí gbogbo agbára àti gbogbo mẹ́kẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ wà láàyè rẹ nínú ilé yìí. Wá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, jókòó tó máa farahàn bó ṣe farahàn lọ. Wá túbọ̀ jẹ́ olùdarí alákòóso gbogbo nínú ilé yìí bó ṣe jẹ́ lọ. Kí a sì bọ̀ mọ gbóhùn rẹ ju bá ṣe gbóhùn rẹ lọ. Àdúrà rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, Ẹ̀mí Mímọ́ rẹ, ìwàláyè rẹ, ìdarí rẹ, ìtọ́ni rẹ, ìkọ́ni rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, ohùn rẹ, àìjókòó tó mọ farahàn ní bó ṣe farahàn lọ, jókòó tó mọ fọ bó ṣe fọ lọ. Jẹ́ ká tó mọ rí ọ ju bá ṣe rí ọ lọ, jẹ́ ká tó mọ bá àánú rẹ pàdé bá ṣe pàdé. Wá túbọ̀ jẹ́ olùdarí alákòóso gbogbo òṣìṣẹ́ bó ṣe jẹ́ lọ. Àní wá túbọ̀ mú iná Ẹ̀mí Mímọ́ rẹ gbilẹ̀ sínú bó ṣe gbilẹ̀ lọ. Wá túbọ̀ mú iná Ẹ̀mí Mímọ́ rẹ jò ní bó ṣe jò lọ. Wá túbọ̀ jẹ́ olùdarí alákòóso gbogbo ní bó ṣe jẹ́ lọ. Kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé láìkú síbi kan o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún ní lẹ́ẹ̀kan sí i, a mọ̀ lóore o fún gbogbo oore tí wọ́n tún ti ṣe ní ayé wa. Pàápàá jùlọ nítorí pé ìwọ ti dìde lórí ọ̀rọ̀ ayé wa láti bi wá léèrè kí ni tá a fẹ́, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo tí ọkàn ẹnìkọ̀ọ̀kan wa fẹ́ fún wa. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́, fọwọ́ rẹ tí kò kú láti gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la mọ̀ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó súre fún wa, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó gbé wa ró. Ọ̀yá, láti àkókò yìí lọ, láti orí tẹ̀mí mímọ́ wa, Ọlọ́run bẹ̀rẹ̀ sí súre sínú ayé wa, ó bẹ̀rẹ̀ sí bùkún ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tún mọ ìkorò mọ́, ayé ẹnì kọ̀ọ̀kan ò tún mọ ìdààmú mọ́, a kò tún rí ìjákulẹ̀ mọ́. Gbogbo ògo ìyìn ṣáà sì jẹ́ ti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn, a wọnú ẹ̀rí rere wa lọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àti àwa tí a wà níbí báyìí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ògo ayé ẹnì kọ̀ọ̀kan ó búyọ bẹ́ẹ̀. Bí gbogbo ojú ó ṣe rí oòrùn, àní tí kò ṣe é dáwọ́ bò, bẹ́ẹ̀ ni gbogbo ojú ó bẹ̀rẹ̀ sí rí ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tẹ́nìkan ò sì ní lè dáwọ́ bò. Bí òjò ṣe ń rọ̀ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí rọ̀ ìtura sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí rọ̀ ìbùkún sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí rọ̀ ìgbéga sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún mọ ìdààmú àti ìkorò mọ́. Ẹnì kọ̀ọ̀kan wa wọnú ẹ̀rí rere lọ, ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìgbéga rere lọ, ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìṣelógo rere lọ. Bẹ́ẹ̀ ni ìran rere ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Bí òjò bá rọ̀, tó bá rọ̀ sílẹ̀, tó bá tutù lẹ̀, gbogbo ohun rere soríṣiríṣi ni mo sùn jáde nínú rẹ̀. Ọ̀yá, bí òjò ṣe ń rọ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀yá, ohun gbogbo tí ń jẹ́ ohun rere ó bẹ̀rẹ̀ sí wù nínú ayé wa. Ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ ẹni tí gbogbo ẹ̀yọ́ mọ̀ kí kú oríire ayọ̀. Ògo ni fún Olúwa lókè ọ̀run pé ó ti rí bẹ́ẹ̀. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Olúwa lókè ọ̀run.
Àmín, àmín.